Lórí burúkú náà ló sì kẹjọ lórí burúkú. Ẹjọ́ ọ̀fọ̀ lọ́rọ̀ ni.
Sẹ́ni mọ́.
Orí ẹ̀ ti burú wà lọ́rọ̀ ọjọ́.
Bí ojú rẹ méjèèjì ṣe pé ọmọ tí ló lọ pẹ́ẹ́sì kọ́ ọmọ dá sọ̀rọ̀ jáde kọ́ ọmọ sọ pé ọ̀fẹ́ ìbáyọ̀
Orí ẹ̀ jí. Sẹ́ǹgbọ́n orí ẹ̀ ti dàrú. Ibi tí mo bá ti rò ayọ̀nù bí mo ti kìbọ̀ náà ní ìwà mọ̀ kò ti gbóná, mo wá fẹ́ fi yí aṣọ wò ló wá mú fúnra lára rẹ̀.
Sẹ́ni mọ́ ti pa mí, sẹ́ni mọ́ ti pa mí.
Ìtùnú. Kí ni ìṣòro ẹ̀ gbọ̀ngàn? Kí ló fẹ́ gbàdé?
Kò yé mi tí wọ́n rán sí mi.
Òyìnbó pẹpẹrẹ gbé wèrè. Kí tí ọmọ ń ṣe bí ẹni pé oníwà tútù bí àdàbà? Ọmọ ń ṣe bí ẹni pé ìbùkún ni fún ìlàjà torí pé ọmọ kò ọlọ́run ọlọ́run àbí.
Wọ́n sẹ́yìn sẹ́yìn.
Ìjọba náà kọ́ ni dandan.
Irú ìwọ kò wà lọ.
Ẹ wò ó. Mo bá
Showing now on Premium TV.
Adekaz